Tẽnde weega sʋka a sɛɛga neb a tãabo t'a ye wa yeele tɩ b lodga a biigã, t'a ye wa yeele tɩ b lodga a biigã, la ye wa yeelame yaa tɩ d sã n maan nere yaa Wẽnd n dõnde ye modg n tagse t'a namsa wʋsgo. A koma wã a namsa wʋsgo. N ket n tɩ name fo sẽn wa n yaa bilfu kom sã n paam fo maana bãnge fo yẽ sã n zabde fo maana bãnge ad bũmb sã n maan fo maana bãnge ye modg n tagse t'a namsa wʋsgo. A koma wã a namsa wʋsgo. Paam f ma doɛga paam dũni gilli fo le konga rẽme fo bõna dũni gilli ye modg n tagse t'a namsa wʋsgo. A koma wã a namsa wʋsgo. N tare tare t'a wa paama sorã yʋʋm pɩɩla woto n taga rẽem yelle tɩ beoog sã n vẽe yaa t'a ka gõe ye modg n tagse t'a namsa wʋsgo. A koma wã a namsa wʋsgo. Modg modge tɩ fo wa paama be sã n yaa tʋʋm me fo paama rẽnda ye tɩ sã n yaa ligdi fo paama rẽnda ye tɩ sã n yaa pagb me fo paama rẽnda tɩ ligd wa n paooga tɩ maa bool fo n yeta na n gome tɩ b sõs n kẽng n looda ye modg n tagse t'a namsa wʋsgo. A